Kan ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
A kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé sí orí ètò wa ní àkókò oore ọ̀fẹ́ fún ìyípadà. A tún fẹ́ gbà wá níyànjú nínú ọ̀rọ̀ Ọlọ́run bákan náà. A fẹ́ bá wa sọ̀rọ̀ lórí àwọn òótọ́ kan nínú ọ̀rọ̀ Ọlọ́run tá a lè kẹ́kọ̀ọ́ lé lórí nípa túbú nínú Bíbélì. Orúkọ tí ó dùn pọ̀ tí mo rò wípé ó lè yé wa jù, túbú ni Bíbélì pè, ṣùgbọ́n ibẹ̀ là ń pè ní ẹgbà ẹ̀wọ̀n, ibi tá à ń fi aláìgbọràn sí. Bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run ò pa á láṣẹ wípé kí wọ́n kọ́ túbú nígbà náà, ṣùgbọ́n a rí pé àwọn ènìyàn kọ́ túbú, Ọlọ́run sì lo túbú láti lè bá wa sọ̀rọ̀. A kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni Pásítọ̀ Olúwagbémiga Dada láti ìjọ Lighthouse Independent Bible Baptist Church ní Ìwó Road, Àbáyọ̀mí ní Ìwó Road. Inú wa dùn tẹ́ bá lè bá wa jọ́sìn ní ọjọ́ kan, aago 10 láàárọ̀ ọjọ́ ìsinmi là ń ṣe ẹ̀kọ́ Bíbélì wa ní Sunday school wa. Aago 11 bá ti lù lẹ́gẹ́ là á lọ sínú ìwàásù. Bákan náà, a ní ètò fáwọn ọmọdé ní wọ́n bá wà lágbègbè Ìwó Road, Àbáyọ̀mí. À ń kọ́ wọn kí àwọn náà ó lè jẹ́ dàgbà láti kọ́ ẹ̀kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. À ń kọ́ wọn nínú ọ̀rọ̀ Ọlọ́run ní aago 4 ní ọjọ́ Sátọ̀dé. Tẹ́ bá fẹ́ láti darapọ̀ mọ́ wa, inú wa ó dùn láti rí yín níbẹ̀. Ẹ ó sì rí wípé àwọn ọmọ yín wọn ó jẹ́ ọmọ tí ó ṣe é wò láwùjọ, àwọn ọmọ tó tẹríba tí wọ́n sì bẹ̀rù Ọlọ́run. Nítorí àti kékeré ní Yorùbá láti máa ń pẹ̀tàn àrókò, ó sì dáa ká kọ́ wọn láti kékeré ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ bá láǹfààní bákan náà, ní ọjọ́ Wednesday la máa ń kọ́ni nínú Bíbélì, ẹ̀kọ́ Bíbélì tó dúró yángán tí ò sí wípé kankan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, Bíbélì ni, kò sí nǹkan mi. Ẹ wá bákan náà láti darapọ̀ mọ́ wa ní ọjọ́ Wednesday láago 5 sí 6, wákàtí kan péré ni. A gbàdúrà papọ̀, a sì ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Mo gbàgbọ́ pé kò bẹ́ẹ̀ bá wá, Olúwa ó bá ọkàn yín pàdé. A kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ kí a gbé Bíbélì wa, tí Bíbélì bá wà lọ́wọ́ yín. Ẹ jẹ́ ká lọ sínú ìwé ọ̀rọ̀ Ọlọ́run. A kà láti inú Genesis orí 39. Genesis orí 39. A kọ́kọ́ ka ẹsẹ̀ 20 títí dé 22. A wá fò sí orí 41, a wá ka ẹsẹ̀ 14. Ẹ jẹ́ ká kà, ó wí báyìí wípé Olúwa Jósẹ́fù sì mú un, ó sì fi sí inú túbú níbi tí a gbé ń de àwọn ará túbú ọba, ó sì wà níbẹ̀ nínú túbú. Ṣùgbọ́n Olúwa wà pẹ̀lú Jósẹ́fù, ó sì ṣàánú fún un, ó sì fún un ní ojú rere ní ojú onítúbú. Ẹsẹ̀ 22 wípé onítúbú sì fi gbogbo àwọn ará túbú tí ó wà nínú túbú lé Jósẹ́fù lọ́wọ́. Ohunkóhun tí wọ́n bá ti ṣe níbẹ̀, òun ni olùṣe rẹ̀. Ok, ẹ jẹ́ ká lọ sí oríkè, ká lọ síwájú orí 41, ká wá ka ẹsẹ̀ 14 ká tó máa lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run wa, ntí Ọlọ́run ní fún wa. Bíbélì wípé nígbà náà ni Fáráò ránṣẹ́, ó sì pe Jósẹ́fù, wọ́n sì yára mú un jáde kúrò nínú ihò túbú. Ó sì fárí rẹ̀, ó sì pààrọ̀ aṣọ rẹ̀, ó sì tọ̀ Fáráò wá. Kí la fẹ́ bá wa sọ nípa túbú? Oríṣiríṣi túbú ló wà nínú Bíbélì tí Ọlọ́run gbà láàyè káwọn ọmọ rẹ̀ ó lọ láti lè fi kọ́ wa ní ẹ̀kọ́. Túbú ṣe pàtàkì. Kò sí ẹnìkan nínú Bíbélì tí Ọlọ́run lò Tí kò gba inú túbú Ọlọ́run kọjá. Mi ò ní pè ní túbú ènìyàn, bó tiẹ̀ jẹ́ pé ènìyàn ló kọ́. Màá pè ní túbú Ọlọ́run fún ara rẹ̀. Ìfinipamọ́, ibi tí Ọlọ́run fìyàn pamọ́ sí, bóyá láti fìyà jẹ ni, bóyá láti gbé e ga ni, ṣùgbọ́n oríṣiríṣi túbú òun ló wà nínú Bíbélì tí a máa wò. Bọ́lọ́run bá fún wa láǹfààní, màá tún sọ̀rọ̀ nípa túbú míì bákan náà. Ṣùgbọ́n lónìí, túbú tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ ni túbú ìgbéga Ọlọ́run. Inú túbú ìgbéga Ọlọ́run. Bí Ọlọ́run bá fún wa láǹfààní, bàbá tún lè wá sórí ètò, n ó sọ̀rọ̀ lórí túbú míì bákan náà tí ń ṣe túbú ìwẹ̀nùmọ́. Bàbá kọ́ ẹ̀kọ́, ẹ̀kọ́ wà gan láti kọ́ nínú túbú Ọlọ́run. Bó tilẹ̀ jẹ́ pé èèyàn ló kọ́, Ọlọ́run gbà láàyè, ó lo túbú yìí láti lè bá wa sọ̀rọ̀. Túbú àkọ́kọ́ tá a fẹ́ bá wa sọ lónìí ni túbú ìgbéga Ọlọ́run. Túbú ìgbéga Ọlọ́run. Mo fẹ́ kí ẹ mọ̀ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ gbà lọ́lọ́run fi wá pamọ́ sínú túbú láti lè gbé wa ga, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ kò ní fẹ́ dúró ń bẹ̀. Àdúrà ni, igbe ni, ẹlòmíì ò ní tú mi lẹ̀, ìṣòro ó pọ̀, ẹlòmíì ò gbàwẹ̀, mi ò fẹ́ dó. Ò mọ̀dí tí Ọlọ́run fi dá ọ dúró nínú túbú. Jósẹ́fù ni mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ láàárọ̀ yìí. A fi sínú túbú, ṣùgbọ́n túbú ìgbéga ti Ọlọ́run ni. Kí ló ṣẹlẹ̀? Wọ́n sọ̀rọ̀ nípa nǹkan mẹ́ta: wàhálà tá a rí nípa túbú yìí, a ó tún sọ̀rọ̀ nípa ìpèsè nínú túbú, bákan náà ní orí ọ̀fẹ́ tá a rí nínú túbú. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nítorí àkókò wa. Kí ni wàhálà nípa túbú yìí? A rí wípé kò sí tá a bá dárúkọ túbú, ibi ìrora ni. Mi ò mọ̀ bóyá wọ́n ti fún mú ẹnìkan nínú wa rí nínú àwọn tí ń wò mí tá a ti fi sínú túbú rí. A ti Fèmí sínú túbú rí nígbà kan tí ẹnìkan jà, tí wọ́n sọ pé bóyá mo mọ̀ rí, láì ṣe pé mo mọ̀ rí. A fi mí sínú túbú bóyá bí ijọ́ 3 àbí ijọ́ 2 kí wọ́n tó wá gbà mí kúrò níbẹ̀. Bá a ṣe fi mí sínú, bá a ṣe kọ́kọ́, bí mo ṣe kọ́kọ́ ń wọ ọbẹ̀ nìkan dìde lára àwọn tó wà bẹ́ẹ̀ tó fẹ́ gbowó kinní kan, mo rí i pé yà wàhálà dé lónìí. Inú túbú, ibi ìrora ni. So nǹkan àkọ́kọ́ tá láti mọ̀ nípa túbú ni pé ibi ìrora ni. Bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run gba Jósẹ́fù láàyè láti lọ ọbẹ̀, ibi ìrora ló jẹ́ fún Jósẹ́fù, ṣùgbọ́n Jósẹ́fù ò kọ̀, kò sọ pé Ọlọ́run mú kúrò, kò bá Ọlọ́run jà sí, ó lọ sínú túbú náà. So àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé ibi ìrora níbi túbú. Ó jẹ́ ibi tó jẹ́ pé ibi tí ọkàn èèyàn ti ń pòrúurú ni, nítorí wípé ò tiẹ̀ lè mọ tí ń ṣẹlẹ̀ níta. Bí wọ́n bá ń wá o ò lè mọ̀, báyé ń jagun ni ò lè mọ̀ téèyàn bá ti wà nínú túbú. Bákan náà ni Jósẹ́fù. Ẹ jẹ́ ká fira wa sípò rẹ̀. Ọ̀dọ́mọkùnrin kékeré tá a rán wípé kó lọ gbóúnjẹ fáwọn ẹ̀gbọ́n rẹ̀, ó débi pé a tà á fún àwọn ará Ishmaelite, wọ́n rà wọ́n tà fún Pọ́tífà. Pọ́tífà gbà sílé tán, ìyàwó Pọ́tífà tún parọ́ mọ́. Kò rí bàbá, kò ráwọn ẹ̀gbọ́n rẹ̀, kò lè fèsì padà pé bàbá òbí báyìí ni mo wà. Gbogbo nínú ọkàn rẹ̀ yóò máa ronú pé kí ni bàbá mi ó máa rò báyìí, níbo ni wọ́n rò pé mo wà. Lọ́pọ̀lọpọ̀ ọdún láti mú un kúrò, ó ti wà nínú túbú, ó ti wà nínú ibi ìpòrúru, kò mọ nǹkan tó ń lọ. Tó tá bá ń sọ̀rọ̀ nípa túbú, ibi ìrora ni. Bákan náà ibi ìpòrúru ni. Jẹ́ n tún sọ fún yín wípé túbú nígbà míì a máa jẹ́ ibi pípẹ́. Mo rántí ìgbà tá a kọ́kọ́ mú mi níjọ́ náà, wọ́n sọ fún mi wípé wọn kì í gba ìdásílẹ̀ èèyàn tí ì bá ṣe ọjọ́ Monday. Ìjọ́ tí wọ́n sì mú mi ọjọ́ Friday, mo wà ń bẹ̀ di Saturday. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí mo jáde, wọn ò mọ nǹkan kan síjà tí wọ́n ń jà. Nígbà mìíràn túbú a máa jẹ́ n tó gùn, ṣùgbọ́n nígbà mìíràn a máa jẹ́ nǹkan tó kúrú. Ìgbà mìíràn ó lè jẹ́ àsìkò tó pẹ́ ni wọ́n fi tì wá mọ́nú túbú, ṣùgbọ́n nígbà mìíràn ó lè jẹ́ àsìkò tó kúrú. So túbú, jẹ́ kí n fi yé wa wípé ó jẹ́ ibi ìpòrúru. Túbú ó jẹ́ ibi tí ọkàn èèyàn ti ń dàrú. Túbú ó jẹ́ ibi tí èèyàn ò fẹ́, tí ò tiẹ̀ mọ tó ń ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀, a máa dàyàn láàmú. Pàápàá jùlọ, n tí máa ń dùnyàn jù nínú túbú òun ni wípé kó o má ṣe nǹkan kan, ṣùgbọ́n kán mú ẹ gẹ́gẹ́ bí aláìṣẹ̀. Kí la lè sọ pé Joseph ṣe? Kò súnmọ́ ìyàwó ọ̀gá rẹ̀, kò bà wọ́n ní nǹkan kan jẹ́, ṣùgbọ́n a ṣáà rí wípé wọ́n mú wọn tì mọ́ túbú. Ibi ìrora ni, ibi ìpòrúru ọkàn.
Ibi tí kò tiẹ̀ ṣeé sọ kí ènìyàn wà, Joseph la túbú Ọlọ́run lọ. Ṣùgbọ́n kékeré ni Joseph mọ̀ wípé túbú ìgbéga Ọlọ́run ni. Túbú ìgbéga Ọlọ́run ni. Joseph lọ sínú túbú náà, Ọlọ́run fi Joseph síbẹ̀. A ò mọ ìdí tí Ọlọ́run fi fi síbẹ̀, ṣùgbọ́n Ọlọ́run fi pamọ́ díẹ̀. Bóyá àwọn náà wà lára àwọn tọ́lọ́run fi fi sínú túbú báyìí. Má jàjàgbéra láti kú ńbẹ̀. Béèrè lọ́wọ́ Ọlọ́run kí ni ìdí tó fi fi ọ́ síbẹ̀. Bóyá túbú ìgbéga tiẹ̀ ni. Ṣùgbọ́n tó o bá jàjàgbéra tó rò pé o gbọ́n jù Ọlọ́run lọ, o ò lè rí ìgbéga. Kò ṣe dandan ni ká pààyàn lẹ́gbẹ̀ẹ́ wa ká tó rí ìgbéga. Ẹni Ọlọ́run bá máa gbéga, Ọlọ́run ó gbéga. So túbú àkọ́kọ́ yìí, òun ni túbú ìgbéga. A sì rí Jósẹ́fù nínú túbú nítorí wípé Ọlọ́run fẹ́ fi ẹ̀kọ́ kan kọ́ wa níbẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. A ti rí wàhálà èyí tí ń bẹ nípa túbú. Mo sì mọ̀ wípé kò sẹ́ni tí ó sọ pé a ó wù ú láti lọ. Ṣùgbọ́n tọ́lọ́run bá pa á láṣẹ bí ibẹ̀ ló gbà kọjá, kò sí ní tá a fẹ́ ṣe sí. Jẹ́ kí n tẹ̀síwájú láti sọ fún ọ wípé kìí ṣe wàhálà túbú nìkan la rí, ṣùgbọ́n a rí ìpèsè nínú túbú. A rí ìpèsè Ọlọ́run nínú túbú nítorí pé òun ló gbà láàyè láti jẹ́ kí Jósẹ́fù lọ sínú túbú kó lè bá di ẹni tí a ó gbéga. Ọlọ́run pèsè fún nínú túbú bákan náà. Kí ni ìpèsè tá a rí nínú túbú? A rí ìpèsè Ọlọ́run, a rí ìpèsè dídúró ṣinṣin Ọlọ́run. Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ìpèsè ni, ìbùkún ló jẹ́. Bí ènìyàn bá ń la wàhálà kan kọjá tọ́lọ́run fi sínú túbú, ìdùnnú ibẹ̀ ni pé kó o mọ̀ wípé bó tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjijì kú, ìwọ kò yóò bẹ̀rù ibìkan ni Dáfídì wí ó, nítorí pé ìwọ wà pẹ̀lú mi. Bí Jósẹ́fù ṣe wà nínú túbú tó, Ọlọ́run pèsè ara rẹ̀ fún un níbẹ̀. Bíbélì sọ fún wa wípé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, Ọlọ́run dúró tì í. Bóyá ká tiẹ̀ ka ẹsẹ̀ náà tó sọ fún wa wípé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ẹ jẹ́ ká padà sí ìwé Jẹ́nẹ́sísì orí 39 yẹn, ẹsẹ̀ 21. Ó ní ṣùgbọ́n Olúwa wà pẹ̀lú Jósẹ́fù, ó sì ṣàánú fún un, ó sì fún un ní ojú rere ní ojú onítúbú. Bó ṣe wà nínú túbú tó, Ọlọ́run ò fi sílẹ̀. Àwọn kan máa ń gbàdúrà kan, Olúwa wá má fi wálẹ̀. Kò sígbà kankan tọ́lọ́run fi ọmọ rẹ̀ lẹ̀. Kò síbi tí ọmọ rẹ̀ là kọjá tí Ọlọ́run ò sí ńbẹ̀, nítorí pé Ọlọ́run gangan ló fi Jósẹ́fù síbẹ̀ kó tó tó àsìkò tóun ó gbéga. Bíbélì sọ pé Ọlọ́run pèsè ara rẹ̀ síbẹ̀, ó dúró tì nínú túbú. Kí ni wọ́n ń là kọjá? Bóyá túbú ìgbéga Ọlọ́run ni. Má ti ìbàrà jẹ́ jù. Wo nǹkan kan tí mo fẹ́ kó o mọ̀ ni wípé Jósẹ́fù pàápàá tìka lára rẹ̀ bá a ṣe fi sínú túbú ìtó, a gbọ́ níbìkan pé ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kórìíra àwọn ẹ̀gbọ́n rẹ̀. Àwọn ẹ̀gbọ́n mi ló tà mí síbí o, ẹ wo ohun tí wọ́n ṣe fún mi o. A gbọ́ kó sọ pé ìyàwó ọ̀gá mi ló parọ́ mọ́ mi. Ó dákẹ́ ni, ó gba Ọlọ́run gbọ́. Ó mọ̀ wípé kò sí ibikíbi tí òun lè lọ, kò síbikíbi ìyà tó lè jẹ òun, kò sí inú ihò tá a lè fi òun sí tí Ọlọ́run ò ní sí ńbẹ̀. Bíbélì jẹ́ kó yé wa pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Jósẹ́fù sì mọ̀ pé ó ní ìdánilójú pé Ọlọ́run wà pẹ̀lú òun. Ọ̀pọ̀lọpọ̀ wa máa ń sá káàkiri ni. Mo gbọ́ tẹ́nìkan sọ pé Ọlọ́run níbo lójú rẹ wà? Kò nílò àti béèrè bẹ́ẹ̀, ojú Ọlọ́run wà lára àwọn ọmọ rẹ̀ ní gbogbo ìgbà. Jósẹ́fù lè wà nínú túbú, ṣùgbọ́n ọkàn rẹ̀ balẹ̀ nítorí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Kí ni a tún rí ńbẹ̀? Ọlọ́run pèsè àlàáfíà fún Jósẹ́fù. Bí gbogbo ènìyàn tó wà nínú túbú bá tiẹ̀ ń pòrúurú ọkàn, ọkàn Jósẹ́fù ní àlàáfíà, ó sinmi nítorí pé Ọlọ́run ni àlàáfíà wa. Bíbélì sọ fún wa pé Jésù làlàáfíà wa. Ọkàn Jósẹ́fù sinmi, ọkàn Jósẹ́fù balẹ̀. Ó mọ̀ wípé Ọlọ́run wà pẹ̀lú òun, ó sì mọ̀ wípé Ọlọ́run ó ṣe ìtọ́jú òun. Ọlọ́run pèsè àlàáfíà rẹ̀ fún Jósẹ́fù nínú tíbí. Jẹ́ ń gbà ọ́ níyànjú lónìí. Ǹjẹ́ ìwọ náà ń la túbú kan kọjá? Túbú tá à ń sọ yìí lè má jẹ́ túbú pé akọ́bì kan fi ọ́ sí. Ó lè jẹ́ bì kan tó jẹ́ pé ó dàbí pé ò rí, ó dàbí pé ayé ò gbúròó rẹ̀, ó dàbí pé ò ní pé bí ìgbà tó jẹ́ pé ó dàbí pé nǹkan ò lọ bó ṣe fẹ́, àbáwọn èèyàn ò mọ̀ ọ́. Bẹ́ẹ̀ ni, ó lè sọ Ọlọ́run ló fi ọ́ síbẹ̀ Nítorí pé Ọlọ́run fẹ́ gbé ọ ga. Ìwọ náà dàbí Jósẹ́fù, gba Ọlọ́run gbọ́. Ìwọ náà dàbí Jósẹ́fù, gba Ọlọ́run gbọ́ wípé ó wà pẹ̀lú rẹ nínú túbú. Kò sígbà kankan tí Ọlọ́run ò kí ń dúró tì wá. Jósẹ́fù fi ọkàn balẹ̀, Ọlọ́run sì pèsè ara rẹ̀ fún. Ọlọ́run dúró tì inú túbú. Bákan náà lọ́lọ́run sọ wípé n ó fún ọ lálàáfíà pípé. Gbogbo nǹkan tó wà nínú túbú la fi sọ́wọ́ rẹ̀. Bíbélì tẹ̀ sọ fún wa pé gbogbo ohun tí wọ́n bá ṣe nínú bẹ̀, Jósẹ́fù ló ṣe. Jósẹ́fù ló ṣe. Oníkíni? Nítorí pé a rí ìwà Ọlọ́run lára Jósẹ́fù. Ǹjẹ́ wọ́n ti wà nínú túbú? Ǹjẹ́ pè kọ́ ni wọ́n ń ṣe? Mo gbọ́ tí àwọn ìjọ kan tí wọ́n ṣe ètò kan tí wọ́n sọ wípé ní àsìkò báyìí, àsìkò báyìí, ẹni tó bá ní kí n má ṣe báyìí kó kú dànù ni. Ọlọ́run ò fẹ́ gbogbo nǹkan báwọn. Joseph ò bá ti gbé àwọn ẹ̀gbọ́n rẹ̀ bú, ìgbà ti gbéyàwó ọ̀gá rẹ̀ bú, ṣùgbọ́n Joseph gba Ọlọ́run gbọ́. Ó mọ̀ pé Ọlọ́run mú un lọ síbi kan, ó sì mọ̀ pé dandan Ọlọ́run ó mú un débi tọ́lọ́run fẹ́ mú un lọ. Jẹ́ n sọ fún ọ lónìí, Ọlọ́run ó pèsè ara rẹ̀ bó tilẹ̀ wà nínú túbú. Jẹ́ á tẹ̀síwájú bákan náà. Gẹ́gẹ́ bí mo ti wí fún ọ, Ọlọ́run wà pẹ̀lú Jósẹ́fù nínú túbú. Ó fún un ní agbára, ó fún un ní ìfaradà láti lè faradà túbú rẹ̀. Ohun ẹ̀kẹta tí wọ́n sọ fún ọ nípa ìpèsè nínú túbú, ẹ má gbàgbé wípé mo ní Ọlọ́run pèsè ara rẹ̀ láti dúró tì. Ọlọ́run pèsè àlàáfíà fún Jósẹ́fù nínú túbú. Bákan náà, Ọlọ́run pèsè ìgbéga fún Jósẹ́fù. Nítorí wípé Jósẹ́fù fi ara da ìfẹ́ Ọlọ́run nínú ayé rẹ̀, Ọlọ́run pèsè ìgbéga fún Jósẹ́fù. Ibi tá a fi Jósẹ́fù sí, bó tilẹ̀ jẹ́ pé a tì í mọ́ àwọn ẹlẹ́wọ̀n nílẹ̀ Íjíbítì, àwọn ẹlẹ́wọ̀n burúkú ilẹ̀ Íjíbítì, ó gbà á ní ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run sì fún un ní àǹfààní. Ọlọ́run dúró tì, Ọlọ́run pèsè fún un, ó pèsè ìgbéga fún un. Lójijì lọ́jọ́ kan la gbọ́ pé wọ́n ní ká mú wá, la wọṣọ míì fún un, ló digbákejì ọba nílẹ̀ Íjíbítì. Ó wá di ẹni tí àwọn ẹ̀gbọ́n rẹ̀ tán tó wá padà wá bá tí wọn ò lérò tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ bá tiẹ̀ ka ìtàn òun, ó mọ̀ wù mí pọ̀ o. Ọlọ́run kó fún wa ní agbára kí gbogbo wa ó lè dàbí Jósẹ́fù. Tí gbogbo wa bá dàbí Jósẹ́fù, ilé ayé yìí ò bá ti da, ìbá ti dùn gbé. Nígbà tí Jósẹ́fù tiẹ̀ rí àwọn ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n tà, Bíbélì sọ pé inú rẹ̀ bàjẹ́ nítorí ipò tí wọ́n wà, ṣùgbọ́n inú ò bí sí wọn, kò ṣépè fún wọn, kò jókòó wípé ikú ni wọ́n kú ní 24 hours, kò pariwo ibojì lé wọn lórí. Bó ṣe rí wọn, ó tún tọ́jú wọn ni. Nígbà tí ó fara ẹ̀ hàn fáwọn ẹ̀gbọ́n rẹ̀, ṣẹ́gbọ́n tí Bíbélì sọ, wọ́n ní àwọn ṣèkà fún wọn ní rárá, ẹ̀yin lẹ rò níkà, rere lọ́lọ́run rò sí, torí wípé kí n lè bá a dúró lónìí láti ṣe ìgbàlà fún yín náà ni, torí ìyàn mú lásìkò ìgbà náà. Kí ni bó bá jẹ́wọ́ lọ́lọ́run fi sínú túbú bẹ́ẹ̀, tó bá ráwọn ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n ta ò, kí ló ṣe? Ǹjẹ́ pèrè ò tiẹ̀ ní ti pọ̀? Ǹjẹ́ ò wá ní mú wọn wípé kí wọ́n lọ ti àwọn náà mọ́nú túbú? Jósẹ́fù ò ṣe bẹ́ẹ̀. Ẹ̀kọ́ la kọ́ lára Jósẹ́fù. Kọ́lọ́run ó jẹ́ kí gbogbo wa ó dàbí Jósẹ́fù, ká ní ẹ̀mí ìdáríjì, ká dẹ̀ lè mọ̀ wípé gbogbo ohun tó bá wù kó ṣẹlẹ̀ sí onígbàgbọ́, Ọlọ́run mọ̀ sí. Jósẹ́fù, Ọlọ́run pèsè ara rẹ̀ fún, Ọlọ́run sì gbéga. Jẹ́ n parí ìwàásù mi nítorí àkókò wa. Mo ti kọ́kọ́ sọ fún wa nípa wàhálà tí ń bẹ nínú túbú. A rí wàhálà pé ibi ìrora ni, ibi àròkàn ni, ibi téèyàn tiẹ̀ fẹ́ lọ ni. A sì tún rí i wípé Ọlọ́run pèsè ara rẹ̀ nínú túbú fún Jósẹ́fù. Jẹ́ n mú ọ lọ bí kẹta, èyí náà ṣe pàtàkì, ibi àǹfààní tí ń bẹ nínú túbú. Àǹfààní ń bẹ nínú túbú. Ẹni tó bá fira rẹ̀ fún Ọlọ́run láti jẹ́ kí Ọlọ́run ó lòun, ibikíbi tó bá mú wa gbà láyé, àǹfààní ń bẹ ń bẹ. Nígbà mìíràn á dàbí ìgbà tí àbí kí ló ń ṣẹlẹ̀. Nígbà mìíràn ó máa ń dàbí ìgbà tí àbáyé ló ń ṣe mí. Ayé ò ṣe ọ́, ayé ò ṣe Jósẹ́fù, Ọlọ́run ló ń ṣe Jósẹ́fù. Mo fẹ́ sọ fún ọ wípé àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù gan wọn ò ṣe, Ọlọ́run ló ṣe.
Ọlọ́run ló pèsè rẹ̀. Nígbà tí wọ́n wá kànga tí wọ́n sọ sí, Ọlọ́run ló pèsè kànga tí ò lómi kan tó tà. Ìjọ́ wo nìwọ ti rí ètò Ọlọ́run rí nínú ayé rẹ? Ìjọ́ wo ló ti rí wípé bí kinní ṣe ń lọ, bó tiẹ̀ jẹ́ pé kò yé mi tó, Ọlọ́run ní ètò fún mi? Àǹfààní tí Joseph rí nínú túbú nì, àǹfààní inú túbú nì fún Joseph. Joseph rí wípé Ọlọ́run pa òun mọ́ kúrò nínú ewu gbogbo. Ọlọ́run mọ̀ọ́mọ̀ pa òun mọ́ sínú túbú ni, nítorí pé Ọlọ́run fẹ́ mú un kúrò nínú àwọn, ó fẹ́ mú un lọ bí ìgbéga rẹ̀. Ó jẹ́ òye fún, ó mọ̀ dájú wípé Ọlọ́run wà pẹ̀lú òun, ó mọ̀ dájú wípé Ọlọ́run ń ṣiṣẹ́ fún òun. Àǹfààní tí Joseph ní nínú túbú rẹ̀, ó mọ̀ dáradára wípé Ọlọ́run ní ètò fún ayé òun. Ǹjẹ́ ìwọ náà mọ̀ pé Ọlọ́run ní ètò fún ọ? Ètò Ọlọ́run ní gbogbo lọ́pọ̀lọpọ̀ gbà a máa la inú túbú kọjá. Ètò Ọlọ́run fún wa ńgbà míì a máa la ìpọ́njú kọjá, ṣùgbọ́n Ọlọ́run ní ètò fún ọ, ó ní ètò fún mi, ó ní ètò fún gbogbo wa. Gbogbo wa la lè rí nǹkan kan àbí méjì láti sọ nípa tí a ti là kọjá, ṣùgbọ́n mo fẹ́ kó o mọ̀ wípé ètò Ọlọ́run ó wà fún ọ. Bí o bá sì gbà láti gbanú túbú Ọlọ́run kọjá, ìgbéga ò lè sí. Joseph fira rẹ̀ sílẹ̀, Ọlọ́run sì gbéga. Kó o tó lè la túbú kọjá, o ní láti di ọmọ Ọlọ́run. O nílò Kristi nínú ayé rẹ̀. Láìsí Kristi kò sí ohun tó lè ṣe. Ṣé o rí gbogbo wa pátá lẹ́lẹ́ṣẹ̀? Kristi ti kú fún wa. Ìyè àìnípẹ̀kun ọ̀fẹ́ ni. Bíbélì ní ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa ńlá ó gbàlà. Ìwọ náà lè tẹríba, sọ fọ́lọ́run pẹ́lẹ́ṣẹ̀ ló jẹ́, sọ fún wípé ò lè gba ara rẹ̀ là, sọ fún wípé kó wá sínú ayé rẹ̀, kó wá gbà ọ́ là. Jésù sì lẹ́nikẹ́ni tó bá ti ké pe orúkọ òun, òun ó gbàlà. Nígbà náà ni ìwọ náà tó lè mọ̀ wípé bó tiẹ̀ ń la nǹkan kan kọjá, yóò dúró tì ọ́ síbẹ̀, nítorí kò ní dúró ta láìgbàgbọ́, kò ní dúró tẹni tí ò bá ṣọmọ rẹ̀, ṣùgbọ́n yóò dúró tì ọ́ tó bá ti ní Kristi lónìí. Tẹrí rẹ ba, kó pe Kristi sínú ayé rẹ̀, pé kó wá gbà ọ́ là, yóò sì wá, yóò sì jẹ́ olùgbàlà rẹ̀. Lágbára Ọlọ́run, bọ́lọ́run bá fún wa láǹfààní, màá tún sọ túbú míì fún yín nínú Bíbélì, èyí tá a pè ní túbú ìwẹ̀nùmọ́. Nísinsìnyí, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run Elédùmarè, a dúpẹ́ lọ́wọ́ yín. Bá a bá rí ẹnìkankan nílé tí ń wò wá, tí ń la túbú kan àbí èkejì kọjá, mo gbàdúrà pé kẹ́ ẹ fi agbára yín fún wọn, ẹ farahàn wọn, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ẹ ní ètò fún ayé wa, pàápàá jùlọ àwọn ọmọ yín. Ẹ ò lè gbàgbé wa nígbà kankan. Ẹ dúró ti Jósẹ́fù, bákan náà lẹ ó dúró tì wá. Ẹ ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ká lè rí wípé gbogbo ohun tó wù ká lè là lọ, ohun tó tẹ́ ẹ fẹ́ nínú ayé wa ni. Ẹ ṣàánú fún wa. Dúpẹ́ lọ́wọ́ yín. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín.
Ẹ ṣé tẹ́ tẹ́tí sí ètò wa ní àkókò yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún òtítọ́ ọ̀rọ̀ rẹ̀ tó ti jáde. Mo fẹ́ gbàgbọ́ pé gbogbo ẹ̀yin olùgbọ́ wa àti olùwòran wa ni ẹ ti gba Jésù ní olùgbàlà. Tí ẹ ò bá ti gbà á, àǹfààní nìyí o. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé gbogbo èèyàn ló ṣáà ti ṣẹ̀, tí wọ́n sì kùnà ògo Ọlọ́run. Torí ẹ̀ṣẹ̀ wa, a sì jẹ̀bi ikú. Ṣùgbọ́n Ọlọ́run fìfẹ́ òun pàápàá hàn sí wa ní pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Ẹ lè pe Jésù sọ́kàn yín, kẹ́ gbà á ikú rẹ̀, sísin rẹ̀ àtàjíǹde rẹ̀ gẹ́gẹ́ bí ohun kan péré tó san gbèsè ẹ̀ṣẹ̀ wa. Tẹ́ bá fẹ́ ṣe eléyìí, ẹ kàn tẹrí yín ba níbi tẹ́ wà, kẹ́ pe Jésù sọ́kàn yín. Ẹ wí pé Jésù ọmọ Ọlọ́run, ṣàánú fèmí ẹlẹ́ṣẹ̀, kí o sì gba ọkàn mi là. Mo mọ̀ pé o kú, a sin ọ́, o sì jí dìde nítorí ẹ̀ṣẹ̀ mi. Jésù, wá sínú ọkàn mi kí o sì jẹ́ olùgbàlà ọkàn mi látòní lọ. Jésù, mo dúpẹ́ torí pé ẹ ti wọnú ọkàn mi. Jésù Olúwa wa. Àmín. Bóyá ẹ ní ìbéèrè kan tàbí òmíràn lórí àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ ti gbọ́ yìí, ẹ lè pè wá lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n fi sí ojú afẹ́fẹ́ yìí: 07038085652, 07038085652 tàbí 07087682122, 07087682122, tàbí ẹ lè fi WhatsApp ránṣẹ́ sí wa ní 07055307492, 07055307492. Gbàgbọ́ wa ni pé ètò yìí ó ti jẹ́ orísun ìbùkún fún yín. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, níjọ́ mẹ́jọ a ó tún ṣe ètò yìí lẹ́ẹ̀kan sí i kí ẹ tún wá gbọ́ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀.